Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ lófẹ̀ẹ́ tààrọ̀ káàkiri àgbàlá ikọ̀ ata. Ojú tẹ́ wíwò ní fọ́, ìtẹ́ ń gbọ́ nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ wá àwọn àfa àwọn lamba lambarudin. Ẹ dákun, ẹ olófẹ́, ẹ jẹ́ àjọ sáré gbọ́n tí eléyìí wí, ẹ jẹ́ àjọ gbọ́n, ẹ dákun.
Bó lè bá ń léèyàn bọ̀ lẹ́yìn báyìí, tẹ́ ẹ bá wo side mirror, tẹ́ ẹ bá rí i pé mọ́tò kan ń tẹ̀lé èèyàn lẹ́yìn, ẹ wá wò títí báyìí, ẹ wá rí báwọn olè ní àyà kan bẹ́nu Alukurani, wàláì làzim, bẹ́ẹ̀ yẹn bá ń ké epo tí ń bẹ́nu mọ́tò àwọn olè, Ọlọ́run sì máa transfer rẹ̀ sínú mọ́tò tiẹ̀. Billahi làzim, mo tún fọlọ́run búra, ó dá mi lójú níwájú Ọlọ́run. Àgbọ̀yú mi, wàláì, bàbá tó bí mi ló fún mi lọ́tọ́ kú. Bó lè bá ń léèyàn, epo inú mọ́tò wọn, bí ẹ bá sáyà náà dáadáa tó jẹ́ kẹ́rù ó bà ọ́, epo inú mọ́tò wọn mọ̀ padà sínú mọ́tò tiẹ̀, epo tí wọ́n sì gbẹ.
Mo fẹ́ gbọ́ náà. Ṣé ẹ gbọ́n tó sọ? Ṣé ẹ láwọn mùsùlùmí yìí, àwọn àfa yìí, gbogbo ọ̀rọ̀ yìí náà fi ń di àwọn ìyá wa, àwọn bàbá wa mọ́lẹ̀ tipẹ́ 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 tipẹ́. Wọ́n fi wá ń kó ẹrù sí ọkàn àwọn òbí wa. Ẹ̀gbọ́n tó wí, ó ní tí èèyàn bá ń lọ wájú, téèyàn ń gun mọ́tò, tí olè wá ń léèyàn, àbẹ́ni tí ó ṣèyàn ní sùtà tí ń léèyàn, tó wo side mirror báyìí, tó rí wọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn, áyà kan ń bẹ tó kà táyé pé gbogbo epo inú mọ́tò yóò mú wá ní mọ́tò tiẹ̀. Èmi ìlú láti bú ọ, ṣùgbọ́n mo fẹ́ fi ọ̀rọ̀ rẹ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ní ayé ànábì Muhammad, ẹṣin ni wọ́n ní wọ́n gùn àti kẹ́tẹ́kẹ́tẹ́. Ókè tí wọ́n lára ànábì lọ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, tí ànábì wá wẹ̀gbẹ́, tó wá rí pé kẹ́tẹ́kẹ́tẹ́ kan lé òun bọ̀ lẹ́yìn, àbẹ́ sí bọ́ lé òun bọ̀ lẹ́yìn, ẹ jọ, ṣé ànábì ò ní ṣé àyà nígbà tí ànábì káyà ń gbà yẹn, ṣé oúnjẹ nu kẹ́tẹ́kẹ́tẹ́ ti ẹ̀yìn yóò bọ̀ nu kẹ́tẹ́kẹ́tẹ́ iwájú ni, àbí fún kẹ́tẹ́kẹ́tẹ́ inú kẹ́tẹ́kẹ́tẹ́ tẹ̀yìn yóò bọ̀ sínú kẹ́tẹ́kẹ́tẹ́ iwájú? Ah, àkọ́kọ́, Islam and ignorance, bí wọ́n ṣe jọ wà ní kéèyàn ò mọ Islam mọ́ pa, ó mọ́ pa làákà èèyàn, ó mọ́ pa ìmọ̀ èèyàn, ó mọ́ pa èèyàn lọ́pọlọ ni. Fún ẹni tó bá kàwé tí wọ́n sọ ọ̀rọ̀ yìí fún un, mo rò pé ibi tó yẹ kọ́kọ́ ìwọ́kọ́ lọ ni pé lẹ́yìn ànábì, ṣe mọ́tò wà? Nígbà tó fi mọ́tò láyé ànábì, dájúdájú ayé àtẹ̀sọ yẹn nígbà ò dáyé mọ́tò, ẹ̀yin fúnra yín lẹ develop ẹ̀, ẹ̀yin fúnra yín lẹ kó àyà yẹn jọ, lẹ́hún jọ, lẹ́wà fi ń gbé ponú mọ́tò kan, mọ́tò tó wà lẹ́yìn sínú tiwájú. Lẹ́yìn ayé ànábì kò sí mọ́tò, kẹ́tẹ́kẹ́tẹ́ náà lò. Ó dáa, tí mọ́tò kan bá ká sọ pé ayé ìsìn báyìí, mọ́tò kan bá ń bọ̀ lẹ́yìn, ìwọ ń lọ wájú, dákun ọ̀rẹ́ wa, tí mọ́tò tí ẹ bá jẹ́ petrol engine, tí mọ́tò ẹ̀yìn jẹ́ diesel engine, àwọn ibùdó lẹ́nu kó ṣe rárá, ẹ lẹ́nu kó ṣe rárá. Ṣe mọ àìlóye gan okun tó ń pa àwọn ibù yìí. Nígbà tí wọ́n lọ sí Ghana, most of their cars ní Ghana, diesel engine ni. Èmi àwọn táwọn láti Nàìjíríà, petrol engine làwọn gbé dání. Jọ, tí bá ṣe máa wà ní Ghana yẹn, mo ṣe wá wà ní Ghana yẹn, tí mọ́tò jẹ́ diesel engine, káà tó jẹ́ diesel engine bá ń lé wa bọ̀, tá bá káyà yẹn, tí ó bá kó epo tiẹ̀ wá sọ́dọ̀ tiwa, yóò wá da diesel mọ́ petrol, àbí yóò lè petrol tiwa dànù. Ah, ẹ yìí ronú àti kéèyàn mọ́ ní ronú àti ronú lé ńgbà mí o. Gbogbo àwa tọ́lọ̀ bá fún lẹ́yìn àyè àti ronú, ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Yọ àmórítọ́ ìsọ fún wa. Ọ̀yá, ẹja kò lórí mọ́tò, ẹja kò lórí mọ́tò tí máa sáré lọ. Táwọn yẹn bá ń lé mi, tẹ́mi náà sáré gidigidi, mo rí pé ajínigbé ni wọ́n bá kà káyà yẹn, aláwọ̀ kẹ̀kọ́ ń jẹ inú tiwọn, yọ kẹ̀kọ́ wá nù tèmi, àbí tẹ́mi náà sì jẹun kùn lé. Èmi sì ní oúnjẹ kékeré mo máa ń jẹ, èmi ò jẹun pọ̀. Òun sì ní àkìbá àrá ni, gbogbo ẹ̀bà fùfú tó jẹ, gbogbo ọ̀nà táwọn Haúsá yóò bá kó wá nù tèmi. Ebi ó kẹ́pọ̀ lójijì ni yóò kàn ní, "Ah, ebi ń pa mí lélé ọmọ o." Mùsùlùmí gọ̀, ẹ̀yin ṣe mọ́ gọ̀ tó báyìí. Ẹjọ́ náà, kí ni ìṣòro yìí? Kí ló tẹ gọ̀ tó báyìí? Wọn káyà láyé ànábì tí ó sì mọ́tò, ànábì tí wàá mọ̀ pé mọ́tò ń bọ̀, wá fún yín láyà tẹ́ ẹ̀ mọ̀ kà sí mọ́tò tó bá ń bọ̀ lẹ́yìn yín sílẹ̀.
Àyè bẹ́ẹ̀ kọ́ ni dáàrẹ̀ mi tó sì mọ́tò. Wá wá nu Kùránì wa, kó ó wà wá nu Kùránì, ó wọ̀ lọ́wọ́ àdìtì, ó rọ̀ á lọ́wọ́ àyà àbí inú àdìtì tí wọ́n kọ́ sí tánàbí ti lóru miracle yẹn lójú ogun, o gbúdọ̀ bá a mú jáde tó ti lò ó. Tẹ́sí kan bọ́ lébọ́ lẹ́yìn tó wá ka àyà kan tí oúnjẹ inú ẹṣin wá bọ́ sínú ẹṣin wájú. Ẹ bá rò pé bóyá 1990 láti wà àbí 1801 láti wà. Àwa tẹ́ ń sọ̀rọ̀ fún, ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ àmọ̀ gbọ́ jù yín lọ. Ó dáa o, olórí níranù Ali Khamenei kò mọ̀ máyà hàn, kò máyà yẹn o, tẹ́ fi wá bọ́ǹbù ẹ̀ mọ́lé kí àyà yẹn kó gbé atomic bomb àbí kí náà fi bọ́ǹbù ẹ̀ kó gbé lọ síbòmí. Níjọ́ tí crane ọjà lẹ̀ Saudi, àyà ti fò lọ lórí gbogbo àwọn Saudi bó ṣe pọ̀ tóun, crane sì jà, ó sì pa mẹ́nímẹ́. Níjọ́ tá yóò yàbò yín Mọ́kà, àyà ti sá lọ. Níjọ́ tí flood wọ Mọ́kà tómi gbé Káàbà fún rẹ̀, ẹ̀jọ̀ ibo láyà ń wà tí ó protect Káàbà dòní dọ́là. Bẹ́ẹ̀ bá dé Mọ́kà lónìí, ní mọ́ṣáláṣí Arami, ní mọ́ṣáláṣí Arom tí ògbóyin tẹ́tẹ́ tẹ́lẹ̀ ń tẹnubọ̀ tẹ́ ń tẹnubọ̀ bọ́ jáde tẹ́ ń tẹríba fún sójà Amẹ́ríkà ní sí ń sọ. Ayé àwọn ìlú Kùránì kò ṣiṣẹ́ fún wọn bẹ́ẹ̀. Nàìjíríà làfà àti ẹ ti fún ọ ló ti fẹ́ mọ́ ọ lò. Kí ló ṣe mọ́ parọ́ fáwọn èèyàn báyìí? Níjò lẹ fẹ́ parọ́ ìdí? Ijó gangan lẹ fẹ́ parọ́ ìdí? Tẹ̀sí òpá ti wà lẹ́yìn àtijọ́ tẹ́ mọ́ parọ́ táwọn èèyàn mọ̀ wò yín. Kí ló ti rọ́pọ̀ tó báyìí? Èyí láyà tí mọ́ fún tí mọ́ gbé pọ́nú mọ́tò tẹ̀yìn tí mọ́ fún tiwájú sí ọmọ yìí máàmù tán ti jí gbé. Ìlú mi nǹkan tí mo gbé nígbà tí wọ́n bẹ̀rẹ̀ prógrámù yìí, ìlú yìí wà lọ́wọ́ local government. Mo orúkọ bòlú náà láṣìírí. Chief mamulu yẹn, àwọn kidnapper jí gbé. Tọ́lọ́ fọdún kẹ́ bàbá yẹn, bàbá yẹn ti kú nísìn. Rabaraba àwọn kidnapper tó jí gbé ni bàbá yẹn bá kú. Ẹ wá wà wọn èyí tí kidnapper ti jí gbé bá yẹn. Ẹ wà àwọn àfà ìmáàmù tí kidnapper ti jí gbé tí wọ́n sì pa. Ayé àti sapalẹ̀ wọn lórí. Làbíbù wá ń jọ̀wọ́, ó níjọ́ kan pòun travel, pòun bọ̀ látọ̀nà Èkó. Ó láwọn kidnapper wọ́n dá wọn dúró. Ó ní wọ́n yìnbọn sóhun, gbogbo aṣọ òun lu fótófótó. Ìjọ yẹn àyà yẹn ti kú. Àyà yẹn kò sí lára Làbíbù, kò sí lórí rẹ̀. Táwọn kidnapper fi lè bá. Kí tẹ̀ ń parọ́ fáwọn èèyàn? Àyà ń wà. Ṣé Mọ̀mọ́dù mẹ́ntọ́ yín? Àyà wà lórí Mọ̀mọ́dù. Lànà bí Mọ̀mọ́dù kú kú tó kú. Tẹ́lẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ máa fọpọlọ sọ̀rọ̀. Kì í ṣe gbogbo ìgbà lẹ́ẹ̀mọ́ fáwọn èèyàn lè rí jẹ. Àwọn ọmọ ọ̀sìn ti gbọ́n. Ṣé láwọn ọmọ ọ̀sìn wọ́n ti gbọ́n? Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ̀sán ọ̀rọ̀ ayé àtijọ́ ni. Ayé àti wọ́n fi ń gbépo láti inú mọ́tò. Àwọn ò tí wà nídìí gbogbo èèyàn. Ẹ̀yin tẹ́lẹ̀ àti ó gbépo nínú mọ́tò, ẹ fún aláyà táàkà tí ò lè gbé mọ́tò jẹ dọ́fẹ́ dénú ilé mi, ìní ìdí epo. Ẹni tó sọ gbádùn tí ń wá mi kì í ara gbá, tí gbogbo bá rí gbá ní òrà mi. Ẹni tí ò wulẹ̀ ní mọ́tò, ẹ fún aláyà táàkà tí ó gbé mọ́tò wá. Irọ́ ni. Ládùúgbò ọdún tí Muhammadu lò láyé, ó lò 63 years. Kò lè invest kankan báyìí, kò dá síbí rọ, kò dá mọ̀ rọ, kò dáke rọ, kò dáni rọ. Lẹ́yìn pé yóò kàn sùn, yóò mú ìwé wá, aláwòrán sí yín, aláwòrán gbá sí yín, ó ráwò sí yín. Muhammadu tí ò rí yẹn kan mú wá o, táyé pé irú àsán ọ̀rọ̀ tẹ̀ ń tẹ̀lé náà ló mú wá. Òun lè fi kàn dẹ́ mọ̀ àwọn bàbá tiwa nínú bàbá wa, aláwọn tó invent irin, Àwọn kan ló invent bóyá ewé eléyìí láàgùn mélèé, láàgùn mélèé, láàgùn mélèé. Àwọn kan mèrè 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 bí bàbá wa ṣe kí wọ́n ká tó máa náwó làwọn àbá wa ti invent medium of exchange náà, lówó ẹyọ náà fi ń exchange. Ẹ kí ẹ tó kó wèrè yín dé làwọn àbá wa náà ti invent ọkọ̀ ojú omi tá a fi ń lórí omi, torí lọ́dọ̀ tí wọ́n ń bì odò ló pọ̀ jù. Náà ti invent ọkọ̀ ojú omi tá a fi ń lórí omi. Àwọn àbá yẹn, ẹ wà káwọn kún, ẹ gbà wọn gbọ́. Mohammed tó wà invent kankan kò lè kò Mohammed ò lè sọ̀rọ̀ ₦1 kó sọ di ₦2 láyé kó lọ hijack owó olówó kó sọ di tiẹ̀. Ẹ wá gbà wọn láwọn bàbá tiwa lórí. Ṣùgbọ́n kí Mohammed filẹ̀, Mohammed, ah, Mohammed gan ò sọ àwọn kan o. Gbogbo ìṣègbésí ayé rẹ̀ yóò kọ́ ẹ pé, ah, ìwà tí mo wù ní February 21, Allah ló bá mi sọ̀rọ̀, ó yẹ kọ́lẹ̀. Wọ́n sì ń kọ́lẹ̀, wọ́n ń kọ́lẹ̀, wọ́n ń kọ́lẹ̀. Nígbà táwa ti àdébí wa Mohammed yẹn gan sí báyìí, àwa rí i pé ìgbésí ayé náà ló gbé. Ó kẹwàá yìí bí ẹranko gidi. Kéèyàn bọ́ ọmọ ọdún 6 sùn, kéèyàn fọmọ ọdún 6 kó tó kọ́mọdé lọ́dún 9, kéèyàn fẹ́ ọmọ 40 years níyàwó àkọ́kọ́, kó lù pa, kó gba property rẹ̀, kéèyàn lójú ogun, kó mọ jí pátá bó ojú ogun, kó lójú ogun, kó báyàwó yàwó sùn. Àwọn ẹ̀yìn tó tún kú lójú ogun, ọtún wọ́yàwó mọ́ mọ́ra, ọtún láwọn lẹ́pọ̀n. Àwọn ìwà yẹn tí èsì wọ ọmọlúwàbí lẹ wá ń kà sáwà létí, lẹ wá fẹ́ sọ̀wọ́ jàgídíjàgan, ìwà kànpá, ìwà gídígànkú, ìwà lọkọlóhun kígbe, ẹ wá fẹ́ sọ díwọ̀ ọmọlúwàbí mọ́ wa létí. Kí irọ́ tó dòótọ́ yóò sì wàhálà gan o. Ṣùgbọ́n kan tẹ́mi wá sọ fún yín ni pé bí ló bá padà wá sọ lọ́dọ̀ tọ́ náà, níjọ́ tó bá dé, irọ́ òun lọ. Ẹ̀yin àáfà, ẹ parọ́ mọ́ wọn bá o. Gbogbo àti ń parọ́ làánú wá sí online láàmú ọjà yín. Gbẹ̀yìn tẹ̀ ń wò wá, ó tẹ̀ fún wo ni, ó tẹ̀ fún wo ní fọ́, èyí tẹ̀ ń gbọ́ ní láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fa. Mo kọ́ ẹ làbọ̀ gbọ́ ẹ làbọ̀ yìí, làbọ̀ yìí bọ́ ṣiṣẹ́.